Orí mi àgò, ìṣẹ̀dá mi, mo pè ọ́. Bá a bá porí ẹni síre, a sì dáni lóhùn síre. Ire ni mo pè ọ́ sí, wá bá mi kojú àwọn ọ̀tá mi. Ẹ̀yin ọ̀tá, mo ti rí yín, bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pọ́gbọ̀n, ẹ̀ tó ṣẹ̀dá mi kò lójú. Orí mi ò gbọ́dọ̀ gbábí, ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè. Orí lẹja fi labújá, orí làpọ́nrán fi làrókò, orí agbe ní gbagbe, orí àlùkò ní gbàlùkò. Orí mi mọ́ṣáláì gbè mí. Orí sọmí datẹ́gùn kó o sọ àwọn ọ̀tá mi digi ìgbẹ́. Ibi ó bá wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́ sí. Bẹ́yà bá fojú datẹ́gùn wọn á dìtì, àràbà ló bá fojú datẹ́gùn wọn á dìsẹ́pẹ́. Gbígba ìran bá fojú datẹ́gùn, sẹ́kọ̀bọ̀nà ni wọ́n ń dà. Ìsọkùnrin, ìsobìnrin, ìsọmọdé, ìsàgbà ló bá ń perí mi níbi dàríwò bá ń dárí ẹ̀ sọ́run dàríwò. Ìṣẹ̀dá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè.